Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi tí ẹ bá ti ń wò mí. Gẹ́gẹ́ bí àṣà mi, nǹkan tí o ò ní, o ò lè fúnyàn. Ọlọ́gbọ́n nìkan ni mo pè, ẹni tó ní ọgbọ́n, tó ní àgbọ́yé, tó tún láròjinlẹ̀. Ìtẹ̀síwájú lórí àṣẹ̀dá àti ẹ̀dá. Ẹni tó bá wo program mi ti àná, ìtẹ̀síwájú lórí ẹ̀ lélẹ̀. Kí là ń pè ní àṣẹ̀dá? Kí là ń pè ní ẹ̀dá? Àṣẹ̀dá lẹni tó dá wa, ẹ̀dá nìkan tó dá. Ọlọ́run lọ́ba ló dá ewúrẹ́, ló dá àgùntàn, ló dá nǹkan tá à ń jẹ, ló dá ewéko, ló dá gbogbo nǹkan. Àṣẹ̀dá nìyẹn. Kí wá lẹ̀dá? Àwa lẹ̀dá. Kí la fi jẹ́dá? Òyìnbó ló ṣe fóònù, òyìnbó ló ṣe pẹ́ńsù, àwa là ń ṣe, à ń ṣaṣọ òfì, à ń ṣe ẹ ṣáà ti mọ̀. Ẹ̀dá làwa. Mo wá sọ ní pé ṣe rí, mo sọ, màá tún sọ, àwẹ̀ ló ń bọ̀ yìí, Muslim ni mí. Mo wá fẹ́ sọ fún yín pé we are talking about àṣẹ̀dá àti ẹ̀dá. Jẹ́ ká gbé Muslim, Christian àti ìṣẹ̀ṣe, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan because we are taught ẹni tó bá ń tẹfá lẹ́ni, tó ń bọ Ṣàngó, tó ń bọ Ọya, tó ń bọ ṣèbí ọkọ ni, tó bá kọ kò ní mọ̀ náà. Muslim náà, Quran, ìrun kíkí, ó máa kọ́ ní náà. Church náà bí same way. Ẹ ká wá wò pé natural, we are talking about nature. Àwa fẹ́ yẹ mẹ́tẹ̀ẹ̀ta wò. Don't talk about religion, let's talk about nature. Nígbà tí a ṣẹ̀dá Olódùmarè ọba tó dá wa sí ayé yìí, òun ló ṣẹ̀dá mi, òun ló ṣẹ̀dá ẹ̀. Wàá wá fi ìṣẹ̀dá tiẹ̀, wàá fi ẹ̀dá tiẹ̀, wàá fi ba ẹ̀dá tèmi jẹ́. Wàá wá sáré padà lọ bá Olódùmarè ọba tó dá wa yẹn pé kó forí jì ẹ̀. Ó dẹ̀ máa lóun forí jì ẹ̀. Kò wá ń ṣèmi nìkan, wá wo ìṣẹ̀dá tí adẹ́dá ti dá tó ti bà tiwọn jẹ́. Ó wá di àáfàá, ó di pásítọ̀, ó wá ní pé Ọlọ́run ọba máa dáríjì ẹ̀. Wọ́n tún wá sọ wípé gbogbo nǹkan tí mo ṣe fún ẹ yẹn láburú o, má gba ẹ̀san lọ́wọ́ mi, jẹ́ ká dúró ká lọ gbẹ̀san ní ọ̀dọ̀ Ọlọ́run. Yorùbá mi ò yẹ, tí o bá ṣe nǹkan tí ò dá fún mi báyìí, Quran àti Bible ní pé kí n má gba ẹ̀san, kí n máa wù ẹ́, ẹ̀san wà lọ́run. Ẹ bá ọ̀rọ̀ tí mo sọ, ẹ tó rọ́gbọ́n, ẹ máa gbé sínú brain. Òkè láàárín èmi àti ẹ, ṣé o mọ̀ pé ìkà tó ṣe fún kò lè jẹ́ mi, ìkà tó ṣe fún ẹ̀dá mi yẹn, ó ti tìtorí ẹ̀, ó ti ba ìran ẹ̀ jẹ́, ó lè bá padà gbérí mọ́. Ẹ wò gbà táwọn òyìnbó wa colonize wa, tó wá kó wa lẹ́rú, ta ló mọ̀? Àwọn ẹbí kan wà tẹ́ pé wọn ò gbérí mọ́ ní ayé yìí. Ọlọ́gbọ́n ni kó bàbá mi ká lọ o. Ta ló mọ̀? Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àwa ọmọ ẹ̀dá ta jẹ́ Yorùbá, ọmọ kùtù òjìrè, ṣé mọ̀ pé ó níbi tó máa ti dá àwọn orúkọ kan, ẹni tó bá dún àwọn pé ará Abẹ́òkúta lẹni máa jẹ́, ara àwọn bíi Bello, Àlàdé, àwọn orúkọ kan wà dé pé tó bá gbọ́, ẹni tó dúró wájú ẹ̀ dẹ̀ máa guess ibi tó ti wá, ó dẹ̀ máa right. Àfi tó bá yẹ pé ẹ mọ origin yín. Mo sì ń bọ̀ ń bẹ́ẹ̀ o. Our identity, a ti ń sọ identity wa nù gan because of religion. Yes, a ti ń sọ identity wa nù because of religion. I will, mi ò ní stop láti máa sọ lé. Why will you think nítorí pé o ti gba Islam, nítorí pé o ti gba Bible, àbò ti pé orúkọ tí wọ́n sọ ẹ́ kó máa ní pé orúkọ yẹn ò dùn létí? Normally ó wà, ó lè máa jẹ́ Rasaq, ó lè máa jẹ́ Fábíyì, ó lè máa jẹ́ Kúsọ̀ wẹ̀. Orúkọ identity ẹ, Ọlámilékan, Ọlásùnkànmí, Ọlátúbọ̀sùn, Tóyìn, Olúwatóyìn, Ìyábọ̀, Èjìwùnmí, Èjìbábí, ìbejì, gbogbo a ní. But because of religion, ibẹ̀ kọ́ mò ń lọ, ó dà kí n fẹ́ máa yà. We are talking about creature and nature. Adẹ́dà àtẹ̀dá là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Yes, ó ò lè bá parọ́ fúnra ẹ̀ náà. Wọ́n ní tó bá ń parọ́ fẹ́yàn, tí ẹni tó bá ń parọ́ fún ò bá mọ̀, ìwọ fúnra ẹ̀ mọ̀ pé òun parọ́. Wọ́n ní èèyàn méjì ò kí ń pàdánù rọ̀, ẹni apá fún àtẹni tó ń pa ẹ méjì ẹ lè pàdánù rọ̀.
Ẹ lè pa ìdánù irọ́ rárá rárá. Ṣé ń gbọ́ mi? So ẹ jọ, ìṣẹ̀dá àti ẹ̀dá, religion. Ẹ bàbá Dáfídì, ẹ ọ́ní pé tó bá ti fi èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀, tó bá ti kọ èṣù àti iṣẹ́ ọwọ́ ẹ̀ lẹ̀, ó ti dàtún bí. Ẹ àwọn àfáà náà wọ́n gbé tó bá ti fi ẹ̀ṣẹ̀ lẹ̀, tó ṣe àṣẹ̀gà fúnlẹ̀, tó gba Ramadan, tó gba kinní kan, gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe, ọwọ́ àwò pé ẹ wá lọ bèrè lọ́wọ́ àwọn àfáà, irú ìdáríjì wo ni Quran sọ? Ṣé ìdáríjì kò bà tèèyàn jẹ́ ní, àbí ìdáríjì kò pa èèyàn? Ìdáríjì kò dẹ́mìyàn lédègbò? Ìdáríjì kò dènà làfẹ́yàn? Ìdáríjì kò bà tèèyàn jẹ́? Ṣé irú ìdáríjì yẹn ni Quran sọ ni? Ẹ jẹ́ kí n mọ̀ o, èmi ò mi ò mo ò mọ̀ o. How could you, báwo ni Quran ṣe máa sọ pé o bà tọmọ ọlọ́mọ jẹ́? Ìwọ náà ń bímọ, o máa ṣàbíamọ, o dẹ̀ bà tọmọ ọlọ́mọ jẹ́. Túbọ̀ bá ti ọmọ ọlọ́mọ jẹ́ yẹn, àwọn òbí ò wá jèrè ẹ̀ tó fi jáde láyé. Ìwọ wá ń jèrè àwọn tiẹ̀, ó wá nítorí pé o ti ṣàṣẹ̀gà fún láì Jésù dáríjì, bàbá dáríjì mi, ó ti dàtún bí, ò ní ṣoríire, ó ti dàtún bí wo níbo? Nígbà tá a bá fún wọn la bá fi dá padà. It's natural, it's nature, because you people, you went to hide under religion. We too, we had our own religion. Yes, our religion is Ifá. Ifá go tún ṣe religion, màá tún máa confuse èèyàn. Ifá tẹ̀wọ̀n yẹn kò tún ṣe religion. Nǹkan tó ń pè ní religion lélẹ̀, tó bá ti ń bọ Ṣàngó, tó ń bọ Ya, tó ń bọ Ọ̀ṣun, tó ń bọ iná, tó ń bọ, ó ti ń ṣe religion nìyẹn. But don't, ẹ má wà bias. Don't talk about religion. We have our own culture. Culture yàtọ̀ sí religion now. Báwo ló ṣe máa sọ pé o wá kọ́ mi bó ṣe ń lo ilé ayé, o wá kọ́ mi bí ṣe lè rí ọ̀run gbé? Mo kúrò ní ọ̀run, mo tún wá fẹ́ plan bí ṣe máa padà lọ gbé ní ọ̀run. Ilé ayé mo tún máa fẹ́ ṣe òkè fún àwọn ẹnìkan kọ́ mo gbà wá sáyé yìí ni. Mo ní bàbá, bàbá mi ní bàbá, bàbá bàbá mi ní bàbá, bàbá yẹn kọ́ ló bàbá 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 mi. Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀ tó ìbá dẹ́pẹ́ ẹnìkan ló kàn máa? I'm not going there. Let's talk about nature. Nígbà tá a bá fi wọn bá fi dá padà fún ẹ straightly, kò you are bias, kò wọn contradict ẹ. Yes, it's very simple. Why you people, you went to hide under religion? No, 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 no. Lẹ́ẹ̀kan sí, bínú mi kàn ń dùn yíyá ààrẹ kò sí pé kọ́lọ́ máa gba ààrẹ tó wà ń bẹ̀ yìí. No, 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 everything will be fine. Everything ṣì máa wà okay, everything ṣì máa dá ní Nàìjíríà tá a wà yìí. But gbogbo ilẹ̀ Yorùbá pátá, ẹ̀yin tí tẹ́ ẹ tẹ́ ẹ kọ́kọ́ mount ọ̀dọ̀ yín, ẹ mount ọ̀dọ̀ yín, torí wọ́n ní history máa ń repeat ara ẹ̀. Ẹ tó bá lọ ka history, ó máa ń repeat ara ẹ̀. Kí Yorùbá, kí ni history àwa Yorùbá? Kí ló ṣẹlẹ̀ sí wa nígbà tí wọ́n kó wa lẹ́rú? Kí ló ṣẹlẹ̀ sí wa nígbà tí wọ́n colonize wa? Kí ló ṣẹlẹ̀ sí wa nígbà tá a gba independence? Kí ló ṣẹlẹ̀ sí wa, sí àwọn aṣíwájú wa? Kí ló ṣẹlẹ̀ sí àwọn legend wa ilẹ̀ Yorùbá tó go into policies? Ẹ jókòó kẹrin ọmọ Yorùbá kẹjọ kẹrù báyìí pé ó yá igbó làátọ̀ ọ̀tẹ̀ náà ní tẹ̀m̀bẹ̀lẹ̀kún ibi. Mò ń gbọ́ recently báyìí sí chairman local government, councillors, House of Rep, House of Rep, ẹ̀yin lẹ lọ ṣe aṣojú wa níbì kan, ẹ tún máa kó owó bẹ́ẹ̀ máa gbogbo àwọn politician yẹn, gbogbo àwọn tó wà ní post yẹn, wọ́n ti fi owó, wọ́n ti fi ra ilé ládùúgbò. Chairman local government, òun ra ilé lọ́wọ́ àwọn ọmọ onílùú. Chairman local government mi, ilé tó ní nínú àdúgbò ẹ̀ ó tó 15, 20. Ok, ó fẹ́ ra ọgbà àdúgbò pa, àbí kí ọgbà àdúgbò jẹ́ tiẹ̀ kó lè máa control wọn, àbí? Because I don't understand. Ọmọ wọn sọ pé ẹlòmíì gan ò dálé tó ní mọ̀mọ́ pẹ̀lú owó jìbìtì, pẹ̀lú owó olè. Ẹlòmíì ò dá property ara ẹ̀ mọ̀. Mo gbọ́ story yẹn náà gbà kan, wọ́n lẹ́nìkan náà bí tó ti ra property káàkiri, wọ́n tún ta property ẹ̀, ó tà fún lẹ́ẹ̀mejì. Kò lè jẹ́ pé owó tó fi àgún ẹ̀ ṣe ló fi ṣe bẹ́ẹ̀. Property ẹ̀ kan, ó kàn ń rà á rà á rà gbàdé pé owó yẹn owó olè ni, owó jìbìtì ni, owó tó ní fi lọ́kàn balẹ̀. Gbogbo ẹ̀ politician ilẹ̀ ló wọn bí ìdá ìlẹ̀ wá fọ́ǹtì ẹ̀ kẹ́ ló máa pè náà, wọn ò lè rí ètò owó yìí. Àṣàṣì gbókò àwọn ẹnìkan sìn yìí, àwọn ni richest millionaire láfíríkà, àwọn ni, because owó wọn mọ́. Ó ti jẹ́ pé ó ti yé yín, wọ́n lè identify owó wọn, lè ẹ̀yìn ìgbowó lè àti ẹ̀dúpẹ́ ààrẹ tó wà bẹ́ẹ̀ báyìí studio tí ń check balance everybody. What ah, who no go no go no. Ààrẹ tó wà bẹ́ẹ̀ sí ló bá fi ẹ́ síbi kòkò lọ ṣe bíi kíní báyìí, wọ́n máa check balance ẹni. Ó ti yé yín. Ọ̀dẹ́kọ̀jọ ẹ bá wa yọ ti ebi kúrò ń bẹ̀. Ebi, mo sì máa sọ̀rọ̀ nípa ebi náà. Ẹ lọ sí YouTube channel mi, mo sọ̀rọ̀ nípa ebi part 1 and 5. Ah, tí ebi bá gbé ọmọ yẹn lómi wọ̀ báyìí, ó máa ṣìwọ́ oníwà. Gbogbo àwọn tó Yorùbá máa ń ṣàdúrà pé Ọlọ́run, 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 gbogbo àwọn tó ń wo program pátá, àtijẹ àti mu, Ọlọ́run ní fi síbi tó nira. Tí Olódùmarè ọba bá fi àtijẹ àti mu ẹ síbi tó nira, ó máa ṣìwà wù.
Ìwà oníwà ló máa wù, nǹkan burúkú máa ṣe ẹ́, nǹkan burúkú máa gbé ẹ wọ̀. Kí ló ń ṣe? Try as much as you can. Ẹ jọ,